Ẹ́ ilé. Ilé Yorùbá. Ẹ́ kodo kodo.
So ní social study.
Social study. Mo ní.
Ṣé èyí kí náà kọ sí fún tọ́pù? Láyé.
Máa kà tó nǹkan. Ó yá.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi.
Wọ́n kí ẹ.
Èmi ọ̀rẹ́ rẹ ni mo wá kí ẹ. Mo ti rí ẹ lọ́ọ̀kan bó ṣe ń ṣìwé ni mo ṣe wá. Má wulẹ̀ stop tó ń ṣe, má dá dúró.
Ara mi kọ́ ewé tèmi lélẹ̀.
Ìwé tiẹ̀ náà ni.
Ok, kí lorúkọ ẹ, ọ̀rẹ́ mi? Ẹ Adébọ̀wálé.
Ridwan.
Kí lorúkọ ẹ, ọ̀rẹ́ mi?
Ajíṣafẹ́ Yusuf.
Ok, so ìwé yín rèé?
Bẹ́ẹ̀.
Ó sì ń rí kà dáadáa. Kí lorúkọ tẹ̀ ń pe ìwé yìí?
Braille.
Ẹ Ẹ.
Sẹ́lẹ̀. Cardboard.
Ok.
Ìwé tó ń kà gangan.
Kí ló wà nú ẹ̀ yìí tó dàbí?
Kí ló wà nú ẹ̀?
Braille. Braille.
Braille.
Bóyá ka òkè fún wa.
Kàǹtí wà mẹ́ẹ̀.
Sẹ́lẹ̀.
Ẹ.
English language.
Ok, wọ́n ti rí tiẹ̀.
Ó yá.
AIRPORT.
Airport.
Airport. Number 2. ARRIVE. Arrive. Number 3. ENJOY. Enjoy. Number 4. VISIT. Visit. Number 5.
Sọ̀rọ̀ sókè díẹ̀.
Number 5. MOTORPARK. Motor park.
Yes, ma.
Number 6.
God bless you, ma.
TIRED. Tired. Number 7. FUNNY. Funny.
Pàtẹ́wọ́, ẹ bá ń pàtẹ́wọ́ fún, ẹ bá ń pàtẹ́wọ́ fún, ẹ bá mi pàtẹ́wọ́ fún. Ah, ọmọ yìí mọ̀wé o.
Adébọ̀wálé.
Ridwan mọ̀wé o. Ìwọ náà fẹ́ ka tiẹ̀ àbí? Ó yá.
Yeah.
AIRPORT. Airport. Number 2. ARRIVE. Arrive. Number 3. ENJOY. Enjoy. Number 4. VISIT. Visit. Number 5. MOTORPARK. Motor park. Number 6. TIRED. Tired. Number 7. FUNNY. Funny. Number 8. PLANE. Ever.
Plan. Plane.
Plane.
Ẹ plane.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún, ẹ bá ń pàtẹ́wọ́ fún, ẹ bá ń pàtẹ́wọ́ fún. Wow.
Singular and plural.
Àwọn ọmọ yẹn ń try.
Èyí fi yé yín wípé kò sí nǹkan tí wọ́n ń kọ́ nílé ìwé àwọn tó ríran tí àwọn ọmọ tiwa náà tí wọ́n lè kà. Ìyàtọ̀ tó kàn wá ń bẹ̀ ni wípé ọ̀nà tó fi ń ka ìwé tiwọn ó yàtọ̀ sí ọ̀nà tí àwọn aríran fi ń kà á. Àwọn tó ríran wá fojú ka tiwọn, àwọn tí wọn ò níran tí wọ́n rí ìpèníjà ojú wọn á fi ọwọ́ ka tiwọn. Àpẹẹrẹ rẹ̀ náà òun la ti rí yìí.
Àkíyèsí tèmi tiẹ̀ tó ṣe ni pé ọ̀pọ̀ àwọn ọmọ tí wọ́n ríran gan bẹ́ẹ̀ gbé sí wọn wájú tí wọ́n ti kọ́ síbẹ̀. Agídí ni ọ̀pọ̀lọpọ̀ míì gan á tún fi ka gérégé. Ó jẹ́ nǹkan ìwúrí gan ni. Ẹ kú iṣẹ́ takuntakun ń bí akínyín gan ni o. Ó tiẹ̀ jẹ́ pé ilé ẹ̀kọ́ ìjọba ni ti ìpínlẹ̀ àbí tàpapọ̀?
Ti ìpínlẹ̀.
Ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Aha. Ẹ kú iṣẹ́ takuntakun. Orúkọ yín, màmá mi?
Mrs. K.A. Silas, Ìyáàfin K.A. Silas.
Ẹ jẹ́ ara olùkọ́ àbí?
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ ṣeun púpọ̀.
Àwọn ni
Àwọn ní HO.
HOD.
Yes.
Ok. Ó dáa o.
How many pages is this?
Ò mọ iye kg tó jẹ́ o.
12.5.
Ẹ́ 12.5 kg, okay. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ fún àwọn ẹlẹ́yinjú àánú tí Ọlọ́run lò. Nígbà tá a wá bí, àwọn náà support wa. Àwọn tí wọn kì í fẹ́ rí èèyàn kó máa lálàsé. Èéfín tẹ fín iná igi tẹ̀ ń lò yìí, àkóbá tó ń fà. Torí ẹ̀ ni wọ́n ṣe ní a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn tí Ọlọ́run lò, àwọn tí Elédùmarè lò láti ràn wá lọ́wọ́. Kí wá ṣe eléyìí nìkan. Lágbára lọ́wọ́ Ọlọ́run, nígbà tí oṣù ó bá parí, àwọn èèyàn kọ̀ọ̀kan náà tún ti ń dìde wípé 15,000 tẹ́ ń gbà lóṣù yẹn kò ká nǹkan kan, kò ká nǹkan kan. Níjọ́ tá a wá, ẹlòmíì 1,000 ló kù tí ó gbà torí pé wọ́n ti jẹ gbèsè sílẹ̀, ẹlòmíì ₦500. So níparí oṣù yìí, mi ò tí ì ní kéde iye tí yóò jẹ́ tóṣù bá parí, tá a bá yín fi lé àwọn owó yẹn lórí ní kọ̀ọ̀kan lẹ́nì kọ̀ọ̀kan fún ẹ̀yin méjèèje lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo sì mọ̀ pé kò ní í dáwọ́ dúró, bí ó ṣe máa lọ nìyẹn lóṣooṣù. Àmín. So ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ bàbá wòlíì Àìkọrẹ tó jẹ́ kémi ó mọ bí, torí bí wọ́n bá pè mí pé kí n wá ń jọ́ náà lọ́hùn-ún, a ò ní mọ bí.
So ká sì dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀gá wa tán jẹ́ ká mọ ẹ̀yin náà. Torí tí ò bá sí wọn, a lè mọ̀ yín. Support wọn ló jẹ́ kí káwa náà ká lè mọ̀ yín.
Kí ni?
So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún presenter wa tí Ọlọ́run fi omi àánú kún ilé ìwé Ọmọyẹni láti máa tọ́jú àwọn ọmọ tó ní ìpèníjà ojú. A dúpẹ́ fún ìfẹ́ ńlá tí ẹ ní fún wa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ìkọrẹ náà, because tá bá ṣe mú lẹ́tà yẹn lọ tí wọ́n bá honour wa, irú àǹfààní tá a rí yìí, a lè rí. A gbàdúrà pé lórúkọ Jésù, iṣẹ́ ìránṣẹ́ wọn á máa tẹ̀síwájú. A dẹ̀ gbàdúrà pé lórúkọ Jésù, ẹ̀yin náà gbogbo ìdáwọ́lé yín á máa yọrí sí rere. Gbogbo àwọn aláàánú tí wọ́n kóra wọn jọ pọ̀, tí wọ́n ń ṣe wá lóore, tí wọ́n ń ṣe wá láàánú, tó ń jẹ́ káwa náà mọ̀ pé yes, àwa náà belong sí society tó jẹ́ pé wọ́n ní ìmọ̀lára ọmọnìkejì. A gbàdúrà pé gbogbo ibi tó ti mówó yẹn jáde lọ́pọ̀lọpọ̀, Ọlọ́run á máa bùkún fún wọn lórúkọ Jésù. Orísun ìbùkún wọn kò ní gbẹ. A dẹ̀ gbàdúrà pé ilé iṣẹ́ rédíò tiyín náà.
Yorùbá Gidi.
Yorùbá Gidi.
TV ni o.
Ok, Yorùbá Gidi TV, tẹlifíṣàn, lórúkọ Jésù, iléeṣẹ́ yẹn yóò máa tẹ̀síwájú. Iléeṣẹ́ náà ò ní jóná lórúkọ Jésù. Gbogbo àwọn tó wà níbẹ̀, Ọlọ́run á máa gbórí wọn sókè. Ẹ ṣé, àdúpẹ́. So lórúkọ ọ̀gá iléèwé, Ìyáàfin FM Adétúnjì, wọ́n ní ká kí yín, wọ́n ní ká fún yín ní appreciation letter yìí on behalf of the school, on behalf of the staff and the pupils. So ẹ ṣé gan, àdúpẹ́.
Ẹ ṣé, ẹ ṣé.
Ọlọ́run ní kó fún yín ní lẹ́tà.
Ẹ ṣé púpọ̀ o. A dúpẹ́ fún lẹ́tà eléyìí tí ẹ fún wa yìí o.
Lẹ́tà ìdúpẹ́ ni o.
Mr. Fagba lẹ kọ yìí o.
Fásùgbà ló kọ.
Fásùgbà lórúkọ mi.
Fásùgbà.
Next time. Fásùgbà, Mr. Fásùgbà.
Letter of appreciation. The above named school sincerely, ìyẹn Ọmọyẹni Basic Special School, hereby write to express our profound gratitude for your care, compassion, and intervention on our behalf. Words cannot express how grateful we are, as even we are short of words. Àwa náà fi ìmoore hàn pé ẹ ṣé o, tẹ́ ẹ tẹ́wọ́ gbà wá o. So gáàsì yìí, mi ò láǹfààní àti rí gáàsì rà níbi tá a ti ń bọ̀ yìí. So a fi owó ẹ̀ sínú envelope yìí.
Gbogbo yín fẹ́ wọ.
Aha. So, 12,000 náírà, ₦12,000 láti fi filẹ̀. So, láti fi filẹ̀. Lásìkò lásìkò, ìnáwó sí ìkànnì wa a máa dọ̀dọ̀ yín. Mo sì gbàgbọ́ púpọ̀ nínú àwọn èèyàn tí Elédùmarè fi yí mi ká ní ìkànnì Yorùbá Gidi TV. Wọ́n jẹ́ onífẹ̀ẹ́, ọ̀làwọ́, aláàánú. Ẹlòmíì á rán mi sí yín, ẹni tí ò tiẹ̀ rán mi sí yín á wá bí fún rẹ̀. Mo gbà wọ́n pé àwọn kan ti máa wá bí lénìí. Wọ́n wá lọ́sàn-án yìí àbí? Àhá, èmi ni mo fún wọn nọ́mbà. So, mo tún sì ń retí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sí láti wá nawọ́ ìrànwọ́ àti àánú. À ń retí láti wá nawọ́ ẹ̀ sí wọn. Mo dúpẹ́ lọ́wọ́ Lady K. Lady K ló wá lénìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, Lady K ló wá.
Àmì àti ẹ̀ ti sọ̀rọ̀.
Lady K ló wá.
So mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Wọ́n wá, wọ́n dẹ̀ gbìyànjú gan.
Ah, that's good. That's good. So mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí mi ò ní dárúkọ tí wọ́n jẹ́ olólùfẹ́ ìkànnì yìí. Lára àwọn iṣẹ́ tẹ́ ti fi jẹ́, a ó mú ṣe níparí oṣù. Torí a wá máa jẹ́ níparí ìparí oṣù lóṣooṣù bẹ́ẹ̀ yẹn lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣé, a dúpẹ́ gan ni o. Lórúkọ gbogbo iléèwé Ọmọyẹni, ọ̀gá, gbogbo òṣìṣẹ́ àti àwọn ọmọ, a kí yín wípé ẹ ṣé gan ni. Lórúkọ Jésù, orísun yín kò ní gbẹ.
Àmín Jésù.
Iwájú iwájú òun ni ọ̀pá ẹ̀bìtì yín yóò máa ré sí. Ẹ ṣé, a dúpẹ́ gan ni.
Thank you, sir. Yes, sir. Ẹ ṣeun o. Yes, sir.
Mi ò gbọ́, sọ̀rọ̀ sókè. Ok. Kí lorúkọ ẹ?
Moise ọmọ ológun ni.
Ok.
Tó, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa, ọ̀gá wa dáadáa, Kúnlé Fásùgbà àti ìkànnì Yorùbá Gidi TV. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ bàbá wa Wòlíì Reuben Àìkọrẹ fún lílò tí Ọlọ́run ń lo gbogbo ìgbìmọ̀ yìí fún ilé ayé wa àti fún ilé ẹ̀kọ́ Ọmọyẹni Home for the Blind tí a fi kalẹ̀ kà sí oríta Àpèrè Adéṣọlá Ìbàdàn. Lálẹ́ àná ni Ọlọ́run tún ṣe dáadáa láti ọwọ́ ọ̀gá wa Kúnlé Fásùgbà àti ìkànnì, ẹ jẹ́ kí n sọ pé àti ìkànnì Yorùbá Gidi TV tí wọ́n send ₦20,000 sí mi. So tí mo sì fi lọ gbogbo receipt tí mo fi lọ yanjú ọ̀rọ̀ admission SPED lénìí ní mo ti print out.
Ibo ló ń jẹ́ SPED?
Federal College of Education Special So mo dẹ̀ tún lọ ṣe print out JAMB mi lénìí.
Special Ọ̀yọ́.
So bákan náà mo gba NECO, Ọlọ́run sì ní kí NECO result yẹn kó dáa.
Ọlọ́run ṣeun.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So thank you very much, ìkànnì Yorùbá Gidi TV. Mo dúpẹ́, mo mọ rírì yín o. Àti lórúkọ àwọn ọ̀gá lọ́gàá wa nílé ẹ̀kọ́ yìí, torí pé tí ò bá sì ti sú, kò sí tá a mọ̀ pé nìyẹn. Bí ò bá sí tèlùbọ́, kò sí tá a mọ̀ pé lọ́kà tàbí àmàlà. Ètè ò sí mọ́ eyín dì sáná, etí ò sí mọ́ orí dàkólàgì. A dúpẹ́ o. Thank you very much.
Ó tọ́pẹ́, ká fi ògo àti ìyìn fún Ọlọ́run àtàwọn tí wọ́n ràn wá lọ́wọ́. So kí ni lẹ́yìn eléyìí báyìí, kí ló kàn?
Ká máa retí ọjọ́ tí wọ́n pè wá fún screening lọ́yọ̀ọ́ àti admission ló kù. So Ọlọ́run, second first batch ti lọ, so second batch làwa ó bá
wọlé. Ajásáyọ̀. Agbára Ọlọ́run. Kí gbogbo yín o.
Ẹ ṣé o.
Yes, sir. God bless you, sir. Yes, sir.
Iwájú lẹ máa lọ, iléeṣẹ́ yín ò ní jóná lórúkọ Jésù. A dúpẹ́ sà, ẹ ṣé o. Ọlọ́run ò ní gbàgbé ẹ̀yin náà. Ẹ ṣé, a dúpẹ́ sà.
Oníyẹ̀rẹ̀ àbí oníyèrè. Alright. So, oh, take care. Alright, kò tọ́pẹ́, kò tọ́pẹ́. A máa sọ̀rọ̀ ẹ̀. Mọ́mí, kíní kan tiẹ̀ wá sí mi lọ́kàn kan. Ṣé àwọn tó ní ìpèníjà ojú yẹn, ṣé gbogbo wọn náà ni ò ríran rárá?
Àwọn kan wà tí wọ́n ríran díẹ̀ díẹ̀. We call them partially sighted.
Àwọn tó ríran díẹ̀díẹ̀ yẹn, ó jọ pé àwọn yẹn, kí ni tí wọ́n nílò? Ṣé gíláàsì ni ó lè bá wọn correct? Ṣáwọn yẹn sì ṣe correct ni àbí báwo?
Àwọn Àwọn kan wà tó ṣe é control.
Ó ṣe control.
Ó depend lórí nǹkan tó bá cause blindness yẹn. So àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé ìdásí látòkè wá ni. So èmi náà jẹ́ kan lára wọn, but bẹ́ẹ̀ ṣe ń wò mí, I'm partially sighted. And we have gone for many tests tó jẹ́ pé ìdásí látòkè ni. But àwọn kan wà tó jẹ́ pé tí wọ́n yẹn tán bá ṣe operation fún wọn, ó lè correct error yẹn. Ẹlòmíì dẹ̀ rèé, bóyá glasses ó lè correct error yẹn, but ó depend. Tó bá wá, though a ti máa ń rí àwọn èèyàn tó máa ń wá láti UCH, kìíní department láti UCH, wọ́n ti wá rí, wọ́n ti test ojú àwọn ọmọ wa. But eléyìí tó bá ṣe lo glasses, wọ́n fún wọn ní glasses pé bóyá kọ́kàn máa fi control movement wọn.
Lọ́fẹ̀ẹ́ àbí?
Ẹ̀hẹ́n, lọ́fẹ̀ẹ́. Lọ́fẹ̀ẹ́ ni o. So a ríru wọn bẹ́ẹ̀, bẹ́ẹ̀ wọ́n máa ń wá lọ́dọọdún, wá àti rí wọn ní this year, torí a máa ń gba àwọn ọmọ tuntun wọlé ní ọdọọdún. So tá a bá rí wọn tán bá lè wá, irú àwọn new intake yẹn, tán bá lè test wọn, eléyìí tó bá lè lo glasses wọn. So
Ok, ó wá sí mi lọ́kàn, kò dẹ̀ kì í ṣe pé ó déédéé wá náà. Ìkan lára àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ wa ló bá mi sọ̀rọ̀ nípa ẹ̀ pé bóun ṣe ń wojú àwọn tó ń wò nínú fídíò yìí o, ó dàbí pé àwọn kan nu wọ́n sì ń ríran díẹ̀díẹ̀, bóyá wọ́n máa nílò glass. Tá bá lè kó àwọn dókítà wá tí wọ́n á wá ṣàyẹ̀wò, tí wọ́n á dẹ̀ lè ṣètò free glasses fún ẹ̀yẹn, gíláàsì àwojú ọ̀fẹ́ fún àwọn ọmọ wọ̀nyẹn. So ìyẹn ló jẹ́ kí n taari ẹ̀ sí yín.
Ọlọ́run á ràn yín lọ́wọ́. Tá a bá lè rí wọn, inú wa dùn, inú wa dùn.
Ẹ̀yin lájọ-lájọ tírú ọ̀rọ̀ yìí kàn àtẹ̀yin ẹ̀yin lẹ́yinjú àánú, tá a bá lè jọ fọwọ́sowọ́pọ̀ láti ṣètò èyí, inú mi á dùn gan-an ni láti rí dájú pé a ṣèrànlọ́wọ́ fún àwọn ọmọ tí wọ́n nílò àwòjú yẹn, glasses, láti lè máa fi ríran, láti fi rìn, tó bá ṣeé ṣe gan láti fi kàwé pàápàá. Ìyẹn á jẹ́ àǹfààní púpọ̀. Ṣé ẹ sì mọ̀ wípé ẹni bá lajú kedere tó ríran kedere, àǹfààní lórí gbà, oore ọ̀fẹ́ ni. Kì í ṣe pé òun ló mọ̀ọ́mọ̀ yàn án fúnra ẹ̀ pé kò ń lè ríran kedere. Ẹni tó wá nípèníjà ojú náà, ipò ìgbésí ayé ló jẹ́ ó rí bẹ́ẹ̀. Kì í ṣe pé òun fúnra ẹ̀ ló pinnu pé bóun ṣe fẹ́ rí nìyẹn. Ṣùgbọ́n síbẹ̀ pé èèyàn wà nínú ìpèníjà yìí kò túmọ̀ sí pé ó ti tán tàbí pé ayé ti pin. Pé èèyàn wá ní ojú tó ríran kedere kò túmọ̀ sí wípé ó mọ̀ ọ́n ṣe. Ohun tírú ẹni tọ̀hún nílò ni pé kó mọ oore Olódùmarè, ọba adẹ́dàá, aṣẹ̀dá, tí ń ṣèyí tó wù ú, tó ń ṣohun gbogbo láràlárà, tó ń ṣohun gbogbo lódùlódù, ọba tí ò ṣeé bínú sí. Nípa mímoore ni pé kéèyàn ó nawọ́ sáwọn tó nípèníjà, nítorí pé nípa ṣíṣe bẹ́ẹ̀, àmúnú ẹlẹ́dàá wa dùn ni. Yóò ṣeé ṣe o. A dúpẹ́ fún gbogbo alátìlẹyìn, yóò yẹ yín, kò ní yẹ̀ ẹ́ lẹ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ̀ ń láǹfààní àti wòye.
Dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀, ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀. Gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n t'Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Àǹfààní wà fún ọ láti gbé ilé tó dáa, tó fini lọ́kàn balẹ̀, tó dùn ún gbé kódà nílẹ̀ bàbá rẹ̀.
Adélérè Olúṣẹ́gun Michael òun ni orúkọ mi, tí mo jẹ́ adarí iléeṣẹ́ Aleri Global Concept Limited, níbi tí a ti ń báyàn ralẹ̀, tá à ń báyàn kọ́lé, tó jẹ́ pé a ní block industry on our own tá a fi ń develop property fún àwọn èèyàn, tàbí ẹni tó jẹ́ pé fún rẹ̀ náà ó ti jẹ́ pé bóyá ó ti ń ṣe development ẹ̀ lọ tẹ́lẹ̀, tó jẹ́ pé ó fẹ́ ra block lọ́wọ́ wa ni, ó fẹ́ ra sand ni, and àwọn trucks tá a fi ń deliver sand on our own, tá a fi ń deliver granite. A ní àwọn offices wa sí AGC Plaza, opposite Awotan Central Mosque, Apẹtẹ, Ìbàdàn. A dẹ̀ tún ní another office níbi tá a ti ní block industry wa náà sí Adeola Junction, besides Adaba dumping yard ní Apẹtẹ, Ìbàdàn. AGC Plaza yẹn, àpètàn ẹ̀ ní Aleri Global Concept Limited, tó jẹ́ orúkọ iléeṣẹ́ wa, níbi tá a ti ń talé, tá a ti ń talẹ̀, tá a ti ń báyàn kọ́lé, tá a ti ń báyàn ralẹ̀, tó dẹ̀ jẹ́ pé à ń fi òótọ́ ọnú ṣe, òótọ́ ọnú tá a sì ń lò látọdún tá a ti wà ní ẹnu iṣẹ́ yìí ló mú wa tayọ.
Ẹni tó bá mọ̀nà gan-an ni kó tẹ̀lé, gbáyé ìfọ̀kànbalẹ̀ nílẹ̀ baba ńlá bàbá rẹ̀.
Ìkórè àgbà àtijọ́ Sẹ̀lẹ̀ Gospel, ẹ wá ká jọ ṣe, ẹ̀yin níyọ̀ ayé. Lábẹ́ fàmì òróró yan wòlíì Ruben Ayíkọ́rẹ́, gbogbo ènìyàn lápè.
Ọlọ́run olú ìjọ mímọ́ ṣe tó fẹ́ bá wa dábàá jẹ̀mú. Ayọ̀ ayérayé o. Nípasẹ̀ pẹ̀ lórí ìwòlíì Rúbẹ́nì Àìkọ́rẹ́ ti CCC. Òkè Ìràpadà Sẹ̀lẹ̀ Gospel. Nínú ìkórè àgbà ti 2023. Lọ́jọ́ Sunday 26th November. Ẹ̀yin ní iyọ̀ ayé. Ìsọjí alágbára ọ̀sẹ̀ 3 ló máa bẹ̀rẹ̀. Tuesday 7th November. The Tuesday 21st láago 9 òwúrọ̀. Bẹ́ẹ̀ lọ́jọ́ Sunday láti 11th November. The Sunday 26th November. Ẹ̀mí àwọn wòlíì ṣe tó fẹ́ fi òpin sí ìkorò láyé onímọ̀júmọ̀ èèyàn. Nínú ìkórè tọdún yìí nípasẹ̀ ìfàmì òróyàn. Ọ̀pọ̀ ọ̀rọ̀ iṣẹ́ Ọlọ́run aláàyè àtàwọn olórí ẹ̀mí gospel. Wòlíì Rúbẹ́nì Àìkọ́rẹ́. Wọ́n máa súre fún gbogbo èèyàn. Sunday 26th November. Bí ìsìndúpẹ́ ìkórè yẹn. Látàgọ́ 10 òwúrọ̀. Gbogbo ẹ̀ nínú ìjọ CCC Òkè Ìràpadà. Sẹ̀lẹ̀ Gospel. Tó wà ní Adéọ̀sùn Zone 2. Life School Àwọ̀tán Apẹ̀tẹ̀ Ìbàdàn. Òní nírírí ìkorò mọ́, gbà bẹ́ẹ̀.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.